Gbogbo ogun tó sàba sórí ayé ẹ láti January títí wọ November yìí. Gbogbo ogun náà ti dàtẹ̀rì báyìí o. Gbogbo ogun náà ti ṣí kúò báyìí. December ti wá wọlé dé báyìí. Gbogbo ìtòlé láti January títí wọ November, ó ti bẹ̀rẹ̀ sí ní bá báyìí o.
Àṣẹ o.
Gbogbo ìtò ń fẹ́ ti bẹ̀ sí tó ẹ lọ́wọ́ o.
Àṣẹ o.
Ayé ẹ ti bẹ̀rẹ̀ sí nítumọ̀ báyìí.
Àṣẹ o.
Ọdún 2026 àwa bíjọ́ abáyọ̀ àbídùnú.
Àṣẹ.
Abífọkànbalẹ̀.
Àṣẹ.
Ní pàtàkì jùlọ, ìwọ tó bá ṣí ẹ fídíò yìí, ò ní rárìn rá, ò ní rárìn nù. Ọdún 2026 táwa ń wò lókèrè yìí, ilé ló fẹ́ kọ́, wàá rí kọ́.
Àṣẹ.
Mọ́tò ló fẹ́ rà, wàá rí rà.
Àṣẹ.
Ìgbéyàwó níwọ̀ fẹ́ ṣe, á ṣe é ṣe fún ẹ.
Àṣẹ.
Ọmọ níwọ̀ fẹ́ bí, wàá rí bí o.
Àṣẹ.
Wọlá ìmọ̀lẹ́ tó dé yìí, àdúrà rẹ ti gbà.
Àṣẹ wá.